Kí ló ń ṣe ẹ́? Ó ti wà pẹ̀lú mi.
Mo ń dúró bá yàn sọ̀rọ̀ báyìí o, torí ẹja mi mo ṣe dúró.
That's it. Respect yẹn ló máa fún mi. I'm a confirmed army.
Apostle, we hear of this.
Boko Haram few days ago.
Jesus is Lord.
I killed 782 people.
Continue.
782 people in 1987. Èmi àti Buhari àjọ jagun.
Jésù.
Mo wí, èmi nìkan ni mo padà dé. Padà ṣe ń ṣiṣẹ́, owó pọ̀.
Hey! Ayé mi, tèmi bá mi.
Mo máa nà Ó kàn dùn mí pé ọmọ mi tí 700 army bá débi, wọ́n máa bẹ́rí fún mi.
Ẹ wá, ẹ kò lẹ́yìn lọ, kí ló ṣe báyìí? Màá tẹ̀lé yẹn ní sùúrù.
Tó bọ̀, ẹ jẹ mí lówó, wọ́n jẹ mí lówó.
Ẹnì àwọn ọmọọṣẹ́ yìí ni nàá nítorí pé yín báyìí.
Come here. Soldier man, come here. Soldier man.
Yes, sir. Oga.
Where did you dress like this?
Oga,
Improper dressing. Can you imagine?
Kina for uniform.
What's your name?
My name is Top Top Man.
You be mumu. You think say you dey wise? You are a mumu man.
I'm a barber. I do barber for our I'm a barber.
You are a barber? Where did you see uniform?
This uniform is for Brother Jacob.
So You are here, here, come here.
Allah. Allah.
Okay.
Allah.
You are using uniform. You be armed robber.
He said, I go iron, I go iron am. I'm a
You are a bagger.
Hi, Oga.
Shut up, my man. Are you stupid?
Ẹ mú ilẹ̀ pa mi, ẹ jí ń kú fúnra mi. Ẹ jí ń kú fúnra mi.
You won't die. You will die. But yeah, take him up. Ah. You don't die? Okay. Sergeant Garba, Where's your pistol?
Hey. Oga Allah.
Oh, yeah.